Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa. Mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn òde wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùnbí. Etí tẹ́ fi ń gbọ́ wọ mànídì bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nírú gbèsònù bí òṣèbí ọmọ Yorùbá. Yorùbá ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ní yìí Àǹbọ̀dé kò kí ń ṣe pọ́nmọlúàbí nìkan. Bẹ́ẹ̀ ni ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yìí Àǹbọ̀dé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ ni o, ọ̀gbẹ́ni gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Àǹbọ̀dé. Bẹ́ẹ̀ ni o, ìyẹn Akínwùmí Àǹbọ̀dé, ó ti jẹ́jẹ́ wípé fún bàbá Tinubu pé ṣe rí ìdìbò 2027, bàbá Tinubu máa fún yín látìlẹ́yìn. Tẹ́ ẹ bá gbàgbé pé mo sọ, ó lóun máa ṣàtìlẹ́yìn gidigidi fún bàbá Tinubu. Kí ẹ wá wo ìdí tí mo sọ pé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ líle, nítorí now gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ti wá dìde o wípé mo ṣetán láti darí kàmpéènì ilẹ̀ Yorùbá, which is South West, pàápàá jùlọ ilẹ̀ Èkó. Ó ṣọ́ọ̀kì yìí bákan. Bọ̀dá Àǹbọ̀dé, bọ̀dá Àǹbọ̀dé, ẹ jọ, ṣé ká sọ pé ẹ ti fẹ́ fi eléyìí wojú rere bàbá ni? Torí ẹ má gbàgbé pé wọ́n sọ wípé Ṣèyí Tinubu náà ń bọ̀ fún governor. A ní mo fẹ́ wo àwọn tó mo tiẹ̀ fẹ́ jókòó kí n wo fíìmù 2027 yẹn kíkú má pa wá. Ẹ jẹ́ ká farabalẹ̀ wo fíìmù, ká wo bó ṣe lọ, nítorí wípé mo ṣáà mọ̀ wípé iná bá jóni tó jára ẹni tọmọ tara ẹni là á kọ́kọ́ gbọ̀n nù. Ẹ jẹ́ kí n kà á lọ, ẹgbọ́n tí ó lọ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn ọ̀gbẹ́ni Akínwùmí Àǹbọ̀dé, ó ti jẹ́jẹ́ fún bàbá Tinubu wípé ṣé ẹ rí ìdìbò 2027 yìí o, pàápàá jùlọ campaign, èmi ni mo máa ṣe kí ni máa ṣagbátẹrù gbogbo ẹ̀, èmi ni mo máa ṣagbátẹrù ẹ̀, èmi ni máa lead the campaign ní South West general election tó ń bọ̀. Ó ní èmi ni mo máa lead ẹ̀. Hey, according to Ambode, Ambode made the commitment in Badagry. Ibẹ̀ ló ti ṣèlérí yẹn o. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́, bàbá Ambode, ó ní ṣé rí tó pè ní campaign, ẹ wo bàbá Tinubu, ẹ jùlẹ̀, èmi ni mo máa support yín. Mo tún wá ní support yín nìkan, màá tún ṣagbátẹrù ẹ̀ fún yín ni o. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. The former governor ó ti rọ Lagos residents to register and collect their PVC. Ó ti rọ àwọn ọmọ Èkó, ó ti rọ gbogbo èyí tẹ́ ń gbé lẹ́kọ̀ọ́, wọ́n fọ̀kẹ́ ẹ̀ lọ gba PVC o, nítorí wọ́n ní 2027 yìí ó máa loud. Bẹ́ẹ̀ ni, ta ló sọ bẹ́ẹ̀? Bàbá Ambode ni o. President Tinubu has proven his capacity to lead this country with vision and courage. Ẹ̀yẹ máa prove capacity, ẹ̀yẹ máa prove ẹ̀. Ó wá ní mo pé gbogbo ẹ̀yin ọmọ Èkó lápapọ̀ wípé ẹ jáde fún bàbá Tinubu lẹ́ẹ̀kejì, but ó gbàgbé láti fi ibì kan sí. Ẹ jáde fún bàbá Tinubu lẹ́ẹ̀kejì láti wá jìyà. Àbí ẹ má bínú tí bá sọ pé láti wá jìyà, torí ìyà náà lẹ ṣe jẹ. Ìgbà tá a pariwo títí títí pé ìbò kọ́ la nídìí, òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́, òmìnira la fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ wa ni ẹ̀jẹ̀ ṣe. Bàbá Tinubu yẹn ó ní ọpọlọ, ọpọlọ politics wà lórí ẹ̀. Tó bá débẹ̀ lásán, ó máa jẹ́wọ́ fún yín pọ̀ ọmọ Yorùbá lòun ish. Àlọ́ ọdún kan tí pìtìpìtì ti fẹ́ bá everybody. Ẹ wo ọmọ Yorùbá, ibi tó tẹ̀ tó bá fọ́ níjù sí ni pé wọ́n tún sọ pé ká jáde. Anyway, wọ́n ní a jáde o, kí a ṣe kí ni, ká tún lọ tẹ̀ sójú ẹ̀. Èyí tó bá máa gba rice dìdí ká kan gbà, èyí yóò bá máa gba 5,000 á gbà á. Bẹ́ẹ̀ ni o, nítorí wípé ó ní ẹ jáde kẹ́ ẹ wá dìbò fún lẹ́lẹ́kejì. Ta ló sọ bẹ́ẹ̀? Gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o, Àǹbọ̀dé. Ó dẹ̀ tún sọ o, oníṣẹ́ wá rí ní second term yìí, he will ensure that he get a second term in 2027 so we can continue to benefit from his progressive leader. We àwọn ẹgbọ́n àwọn ọlọ́lẹ̀ máa continue láti máa jàǹfààní lábẹ́ ètò ìṣèjọba bàbá Tinubu, torí gbogbo ọmọ Naija, àǹfààní mélòó lẹ jẹ? Ambode ló sọ o, maybe mi talk am. Ẹ wo, ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó ti wá rọ̀ yín o, ó ní ẹ jáde kẹ́ ẹ wá dìbò, kẹ́ ẹ sì tẹ̀ ẹ́ sójú ẹ̀ fún bàbá Tinubu. Ẹ wo, ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o. Ó ní mo kí yín o, gbogbo ọmọ Yorùbá. Ẹ wo, àpá jùlọ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má sùn lé o, ẹ má tún jẹ́ kí inú èsìsì kó jó yín lẹ́ẹ̀kejì. Ẹ wo, ẹ tún jẹ́ kí n gbọ́ kan. Ìkan kọ́kọ́ ní Ambode fẹ́ complain contest pẹ̀lú bàbá T-Pain, ọmọ bàbá T-Pain, àbí ẹ jọ, ṣé mo parọ́ ni? Wọ́n ní Ambode fẹ́ contest pẹ̀lú ọmọ bàbá T-Pain, forgetting that Lagos State is for Tinubu inheritance. Ṣé o ti gbọ́ ọmọ ẹni kan eléyìí ó ṣòkì mi. Ẹ tún jẹ́ ká gbátẹ̀jíṣẹ́ mi. Bẹ́ẹ̀ nìkan ní bàbá Ambode good one. Wọ́n ní eléyìí lẹ fẹ́ fi san fún Jagaban fún ìwà ìkà tẹ́ ẹ ti wù, àbí? Wọ́n ní eléyìí lẹ fẹ́ fi san fún Jagaban ni. Ọlọ́run ẹ̀ san. Wọ́n ló dúró, òun wò everybody. Bẹ́ẹ̀ nìkan ní President Baba Tinubu àti àwọn ọmọ rẹ̀. Ẹ ṣáà ń fi wá gbá bọ́ọ̀lù bó ṣe wù yín. Bẹ́ẹ̀ nìkan ní àwọn olóṣèlú kan wọn ò tiẹ̀ wá ní tìjú lábẹ́ bó ti wù kó mọ. Actually, ìgbà tọ́lọ́run pín tìjú wọn ò sí nílé. So wọn dẹ̀ lè máa waste data. Wọn lè máa waste data fún tìjú. Ẹ wo, ẹjẹ́ àti kà àtẹ̀jíṣẹ́ àwọn ẹlòmíràn. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi. Ó ní Ambode, ṣé o fẹ́ fi fa ojú bàbá Tinubu mọ́ra ni? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé bàbá Ambode fẹ́ fa ojú bàbá Tinubu mọ́ra pẹ̀lú eléyìí tó ṣe yìí? Nítorí wípé wọ́n mọ̀ pé wọ́n ti bójú bàbá jẹ́ ní first tenure. So wọn dẹ̀ fẹ́ situation tó jẹ́ wípé kò ní lè jẹ́ káwọn lọ lẹ́lẹ́ẹ̀kejì. Wọ́n yá tètè roko yẹn lẹ̀. Wisdom ló leave bàbá Ambode. Bẹ́ẹ̀ nìkan tí jẹ́ kó yé wa. Ó ní mo fẹ́ wo ẹni tó máa win ṣá, kò ṣáà lè fọmọ tiẹ̀ lẹ̀ kó máa du títí Ambode. Ó depend bóyá ọṣẹ tí bàbá Ambode fi wẹ̀ bóyá ó kànkì ju títí ọmọ lọ. Oh, nobody can say it. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ṣe rí iye tó ń generate l'Ékòó yẹ, ó tó kọ́ máa jà. Nígbà tó ń generate 930 billion ní Èkó ní iye tọ́dún tí parí, tọ́dẹ̀ ń remit 358, 258 billion. Kẹ́ lè mọ̀ wípé ara nǹkan tó fàjà rèé wípé wọn ò ní jẹ́ kí Yorùbá lọ, àwọn tó fẹ́ jókòó síbẹ̀ pọ̀. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá ń bó òkú lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yà àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. A ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. La fi ń kí yín pé ó dàbọ̀.